Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítà Joshua. A kí ọ̀gá níyìn, Honourable Oyèyẹmí Lẹ́kùtì. Bákan náà, dúdú pẹ̀lú Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ṣọ́ adi sáà àti àkókò yìí, ọba tó tún mú ẹ̀mí wa rí ìparí ọdún lọ. Lágbára lọ, ẹ̀mí wa pẹ̀lú bọ́dún lọ, a ó rí ọdún tuntun ní ayọ̀ àti àlàáfíà. Tó ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo sọ lórí àwọn tí wọ́n fẹ́ fi gbàgbẹ́ga lórí ààrẹ èyí tó ń tí ìdìbò ń bọ̀ ní ọ̀nà ìyẹn ní 2023 presidential election. But ní ọ̀sẹ̀ yìí, mo fẹ́ sọ lórí Madam Olúfúnkẹ́ Akíndélé tí gbogbo èèyàn mọ̀ sí Jenifa, Jenifa Diary. Now, tí a bá wo ìránṣẹ́ ìdára, according to the internet, wọ́n bí ìránṣẹ́ yìí ní August 24, 1976. Wọ́n bí ìránṣẹ́ yìí ní tó já sí pé life path màmá wa yìí, ó jẹ́ one one dẹ̀ ní ìgídá dúró ni one dẹ̀ ní wọ́n máa mọ̀ pé ní one sì ní kò ní ráìfà. Gbogbo obìnrin tó bá jẹ́ tí life path bá jẹ́ one, irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọn kì í ní stable marriage ní àjègbè sí ayé wọn. And then tí ó tún ní ọwọ́ tí ó dé ní ọgbọ́n ẹ̀kọ́ tí a máa kọ́ wọn tó bá tẹ̀lé ìlànà yẹn, wọ́n padà gain ground padà nígbà tí ó ti yẹ. Tí a bá wò dáadáa, a bá first pinnacle ìránṣẹ́ five ni pé jẹ́ five yìí, five yìí, five kò stable rárá àtọ̀. Ó sọ nípa freedom, ó sọ nípa acknowledge. Five yìí, five yìí sọ nípa ṣe tèmi ṣe ti ẹnu. Àmọ́ ẹnikẹ́ni tó bá ní five báyìí, ní face mask báyìí, lákọ̀ọ́kọ́ rẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ń mọ ìlú dáadáa, ìlú kákàkiri, travel lọ àjàdá travel lọ máa ń pè wọ́n mọ̀lúkà mọ̀lú gan oríṣiríṣi àdẹ́dá fún dẹ́ pé wọ́n mọ̀lú yìí, wọ́n tún máa kẹ́kọ̀ọ́ oríṣiríṣi náà nípa pé wọ́n mọ ìlú sí i. But tí irú bí Akíndé bó ṣe ní bí dẹ́tì ṣe wà, bí bó ṣe wà yìí, tí ó lè ní good western education yìí, ó túmọ̀ sí pé ó máa link into success ní àjègbè sí ayé. Sure banker nìyẹn, ó ti ṣọ́ọ̀jù. But nínú ìrìn àjò yìí, gbẹ́jẹ́ pé five ló bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbésí ayé yìí, ó máa ní good inspiration mọ́ second pinnacle tó ń sọ nípa 11/2 mọ́ third ẹ̀ náà pẹ̀lú nínú tó túmọ̀ sí pé comedy máa wà nínú program tó ń ṣe ní èyí tí ó jẹ́ pé tíátà tó ń ṣe, comedy máa wà nínú ẹ̀, nítorí pé good experience tí tó ní yìí, ó máa jẹ́ kó ní good admission tó yẹ pé bí ó máa ní èròǹgbà rere sí ọ̀pọ̀ ènìyàn láti máa múnú wọn dùn, láti máa dùn wọn nínú, láti máa tẹ́ wọn lọ́rùn fún nǹkan tí ó bá ń ṣe. Tó ní sọ pé admission ní nǹkan tó dá lórí lélẹ́yìí pé gbogbo tó bá ti ń wo iṣẹ́ ọwọ́ rẹ̀, a máa mú inú dídùn bá ìrìnàjò irú èèyàn bẹ́ẹ̀, àbí ẹni tó ní ìròbìnújẹ́ kan, ajẹ́ kí ni máa dùn. Mo sọ like ìránṣẹ́ yìí gan, ẹ̀yẹn Madam Olúfúnkẹ́ Akíndélé Jenifa yìí, mo sọ like ẹ̀ gan débi pé èmi gan máa wo fíìmù ẹ̀ dáadáa, and especially Jenifa Diary, máa wo dáadáa. Gbàmí gan máa ń ṣèfẹ́ nínú gan gbàmí gan pé, ah, jollof rice Fúnkẹ́ Akíndélé, mo fẹ́ kí ẹ bá mi prepare o, mo fẹ́ jẹun. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí òun náà ṣe jẹ́ ìkan náà àwọn comedian tẹ́kọ̀ bí ó máa ń dùn ará ìlú ní ìdùnnú, máa fún ọ ní ìdùnnú. Bẹ́ẹ̀ tí a bá wò dára lórí ìrìnàjò ìránṣẹ́ yìí pẹ̀lú àwọn ẹ̀bùn tí Ọlọ́run fún gẹ́gẹ́ bí spiritual talent tí ó ní, ó jẹ́ kí àyè gbà ìránṣẹ́ yìí lọ́pọ̀lọpọ̀ gan ní ìrìnàjò, torí pé spirit ẹ̀ ó adapt mọ́ ìrìnàjò business tó gbé dání tó ń ṣe. And then láti age of 22 years, ìránṣẹ́ yìí ti ní breakthrough, but guided by gradually. Bó tẹ̀ jẹ́ pé age of 26 years ló parí ìrìnàjò Àárọ̀ rẹ̀ bẹ̀tí nǹkan tó wá di ní age of 29, age of 25, age of 29 yìí ni ìránṣẹ́ ti ní total breakthrough, total freedom ní ìgbésí ayé rẹ̀. And then burújí kan wá, nígbà tí burújí wá dé débi gẹ́ ìgbà náà ni ló wà ní age of 38, 39, 40, 41. That was 2015, 16, 17 ní burújí ẹ̀ dé tó kọ́ mọ̀ pé tó Ọlọ́run bless òun bó tó àti bí ó ti yẹ nínú ìrìn àjò yìí. Yàtọ̀ sí pé Chinese tó kọ̀ ní at age of 20, I mean at age of 42, tí ó dẹ̀ tí ó ṣe kí ni tó separate ní 43. But ibi tí wọ́n lọ ni pé ìrántí ẹ̀ tí náà challenges kan sẹ́yìn sẹ́yìn, tí a bá bèèrè ní challenges, ìyẹn mi kò yá ẹni ọ̀ ní owó lọ́wọ́, àmì ọ̀tọ́ pé tó ń lọ lọ́wọ́ tó wà into challenges. Oríṣiríṣi challenges ló wà. Tẹ̀lómi tó owó, ẹlòmí ọmọ, ẹlòmí ọkọ, ẹlòmí aya, different different challenges bẹ́ẹ̀ ni ló wà. But ìtí yẹ́yí tí ìránṣẹ́ ń face, a pè ní opposition challenges. Opposition challenges yìí, ó dá lé pé àwọn nǹkan tó ti ní, tó ti wà reserve tẹ́lẹ̀, a máa fọ́n dànù nítorí dá lórí pé deputy governor candidate tó nínú party tó wà tí tó náà fight fún this time around, wrong button ni. Ìkíní reason tó jẹ́ wrong button ni ló ń press ni wípé Chinese tó ń bá bọ̀ láti nǹkan bí 2 year plus kò tí separate rárá àtọ̀. So òun ló fà títí mo sọ pé wrong button ni eléyìí, nítorí pé Chinese ó máa jẹ́ kó máa gbọ́n owó dànù ni, owó tó yẹ kó wà ní reserve dìgbà tí àwọn opportunity máa tún dé. Mo dẹ̀ fẹ́ràn ìránṣẹ́ yìí púpọ̀. Ìdí mo fẹ́ràn ìránṣẹ́ yìí púpọ̀ ni pé gbogbo akitiyan ada nídà ọkùnrin ni akọ̀gbẹ́ àwọn obìnrin wọn ni. Gbogbo akitiyan pátápátá bíi ti ọkùnrin náà ni ó ṣe rí. Obìnrin tó lè jẹ́ alákíkanjú bẹ́ẹ̀ yẹn, ó ṣọ̀wọ́n láwùjọ obìnrin. Bẹ́ẹ̀ ni mo tún sọ, Fúnkẹ́ Akíndélé Jennifer, ó ṣọ̀wọ́n láàárín àwùjọ obìnrin ẹgbẹ́ ẹ̀. Let me put it like that, ó ṣọ̀wọ́n láàárín obìnrin ẹgbẹ́. Àmọ́ bó ti ń kó wá rí, tí a bá rí rọ̀yàn báyìí tí wọ́n ní akíkanjú láti máa dùn aráàlú ní inú, láti jẹ́ pé ohun tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí profession wọn, ó ń jẹ́ kí ìlú ní ìdùnnú, kí ìlú tẹ̀sí iwájú. Tí a bá rí nǹkan mi tó bá dẹ̀ pé fẹ́ kú dẹ́ka tuntun wọ́n ń ṣe, èmi jẹ́ ìgbà tó pé mo lè pọ́n sí àkíyèsí, nítorí pé bí èso pé ohun gbogbo nígbà tí àkókò wà fún nínú ìrìnàjò oníkálukú. Ìránṣẹ́ yìí kó sì ní sùúrù díẹ̀, nítorí pé ọbọ̀ tó tẹ̀ ń bọ̀ tó wà tó bù wáyà ju ti àtẹ̀yìnwá lọ. Lọ́nà wo tí ìránṣẹ́ bá wọnú next year sí i, tó wá bá di May 2023 next year, ọbọ̀ tó kàn ń bọ̀ fún yẹn ní ọbọ̀ tó ń bọ̀ fún, just a year opportunity ni ìyẹn ní. Then anytime tí ìránṣẹ́ bá wá pé age of 48, 49, 50, 51, búrújì owó tó ń bọ̀ fún ìránṣẹ́ yìí débi pé òun á tó pé ṣé èmi náà tún kẹ́ tó lè yìí ju báyìí lọ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí pé àti kọ́ orí owó àti kọ́ ọmọ ni, kò sẹ́dá kan tó lè yí padà nínú ìrìnàjò ìránṣẹ́ yìí gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ àti àǹfààní tó náà fún ìránṣẹ́ yìí, ó sì ń lò ó, kò sì sílò láti gbẹ ìwé rẹ̀ títí wákàtí ọ̀wọ̀ yìí. Kò sẹ́ni tó rí tó sọ ẹ̀ ní àìdá, kò sẹ́ni tí ó rí tó sọ pé àbí ó gbéraga sí òun rí. Jẹ́jẹ́ lọ́mọ ẹ̀kọ́ lọ ní ọ̀rẹ́ ọ̀rẹ́ kò dẹ̀ kì í dẹ̀ tó máa ájú ọ̀rá àtúntàtọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ kọ́ báyìí títí ẹ nìyẹn. So bí òun bó ṣe ń lọ mọ́mọ́ bó ṣe ń lọ láti ẹ̀ lọ nínú ìrìnàjò ìgbésí ayé nìyẹn. Tí mo ń pèsè àkíyèsí pé wọ́n tó ń pèsè lọ́rọ̀ báyìí wrong button ní eléyìí, kó dódìgbà tí àkókò tó pé ó kù díẹ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ̀nba díẹ̀ ló kù bí àṣà wọn olórin. Pé jẹ́ ní ìrìn àjò tí ètò ti ọ̀sẹ̀ yìí lélẹ́yìí gẹ́gẹ́ bí ìrìn àjò ìránṣẹ́ arábìnrin wa, ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, Olúfúnkẹ́ Akíndélé Jennifer ní eléyìí. Àmọ́ kí tó máa ẹ jẹ́ kí n máa fílẹ̀ máa ṣe àlọ́ fún wa. The Perfect Home Industry, The Perfect Home Industry, àwọn máa dì lórí ilẹ̀, wọ́n dẹ̀ máa ti máa talẹ̀, wọ́n sì máa bá yàn kọ́ ilé bí ìmáa ìfẹ́ sí ni. Wọ́n ní headquarters wọn bẹ ní Àjà, wọ́n ní ọ́fíìsì náà ní Jọjú ní Ogun State, wọ́n dẹ̀ tún ní branch náà ní UK. Tí a bá nídìí wọn, ẹ pè sórí aago mi, màá lè kí mọ́ line office wọn láti lè bá wọn jontoro ọ̀rọ̀. Bákan náà, The Exceptional Joseph Adult, The Exceptional Joseph Adult, àwọn ń dì lórí iléèwé ẹ̀kọ́ àgbà. Bákan náà, class exam, exam class, maybe GCE ní, WAEC ní, NECO ní, àwọn ń dì lórí ẹ̀ láti láàrin 3 months, 6 months láti fi ṣe brush up lórí exam tí a bá fẹ́ ṣe, àwọn dì lórí ẹ̀ pẹ̀lú. Bákan náà, tí a ní àǹfààní láti pè mí lọ́nà wo fún ìrìnàjò ìgbésí ayé wa, tàbí fún company wa, tàbí fún ṣọ́ọ̀bù wa, tàbí fún iléeṣẹ́, ohunkóhun tí ó lè jẹ́ bí tó fẹ́ rú wa lójúlé ní orí, àbí a fẹ́ ṣe ìgbéyàwó ní date ní ká mú, àbí a fẹ́ kó lọ sílé tuntun, date ní ká mú, àbí àṣẹbímọ ni, àdìfẹ́ mọ àkọsáyé ọmọ tí a bí ní, báwo ni a lè ṣe contact mi? Ẹ free láti pè mí sí orí aago fọ́nrán tẹ fi ń wò mí yìí. Ẹ rí i pé aago kan kọjá lọ lábẹ́rẹ́ ló ń lọ ń bọ̀. Ẹ pè mí sórí aago fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Wọ́n ṣe tán láti ṣe kíni láti dá lóhùn fún ìbéèrè tí ẹ bá ń fẹ́ láti gbọ́ láti ẹnu mi wá. Tó mo dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ mi látẹ̀yìnwá wọnú bẹ̀rẹ̀ ọdún yìí títí ń dé bọ́dún ìṣúná ti lọ sókun náà. Mo tún dúpẹ́ lọ́wọ́ ní lọ́tún ó sì pé ẹ ṣe ẹkú ìfẹ́ sí mi pẹ̀lú. Orúkọ mi náà ni kò tí ì yí padà. Èmi náà ni olólùfẹ́ yín, àbúrò yín, ọmọ yín, amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Èmi ní ọmọ epo lápá òkú, ọwọ́ epo òṣèwéjú ọlọ́rọ̀, baálẹ̀ ọkọ̀ ìlú bàtátá, ọmọọba tí ń fi àsẹ̀mùtí. Ó dìgbà kan náà, a máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.